Ẹ rí iye rate tẹ́ embassy nìkan detect.
Bẹ́ẹ̀ ni náà.
Ẹ wo rate iye tẹ́ embassy detect tán mú mọ́ra tá a gbọ́ nígboro ayé.
Embassy gangan ló kọ́kọ́ jẹ́ káṣírí yẹn máa tú jáde, embassy gangan ni.
God bless you.
Amen, sir. Then tí ìyá ọba, mo máa sọ̀rọ̀ lórí tìyá ọba náà, but ẹ play kìíní yẹn kó má dàbẹ̀ ni pé mo ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Tẹ bá ti play tán, màá wá sọ mind mi lórí tìyá ọba náà.
Ta ló fẹ́ gbẹ́nu sí eléka switch straight away? Ta ló fẹ́ gbẹ́nu sí eléyìí?
Ẹ jọ, ẹ power tap, ẹ power tap ká tó play ti ìyá ọba yẹn. Kíní yẹn gbọ́dọ̀ wọ 50 o, ó gbọ́dọ̀ wọ even above 50. Ẹ bá power tap.
Ẹ jọ, 10 people share this to 10 people.
Sílẹ̀ bẹ́ẹ̀ ká gbé ẹ jẹ́ ká gbé fún tìyọba sí i, ẹ jẹ́ ká gbé tìyọba wọlé. A fẹ́ gbọ́ Yorùbá, kí Yorùbá gbẹ́nu sí mic.
Ìyá ọba. Now ẹ bá mi power tap, ẹ bá mi power tap. Ẹ̀yin gifter mi dà, ẹ máa bọ́ bí. Ẹ jẹ́ kí kíní ẹ máa lọ knockout yẹn, kó máa kí orí stream máa bling bling, para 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 para, kí gbogbo ẹ donkey pok pok rose kó máa rí bẹ́ẹ̀. Ṣẹ́ẹ̀rí kò dáa kí.
Báwa tí ẹgbẹ́ bá mi gbé Kàrímọ́ sókè, wọ́n ní kẹgbẹ́ àwọn sókè, bóyá private l'account wọn wà.
Ìyá ọba Deborah, Deborah.
Fúnra láti.
How are you?
Ẹ káàárọ̀ gbogbo lé.
Báwo ni?
Ẹ bá sùn mú kí gbogbo lé.
Ẹ káàárọ̀ mọ̀mí jẹ́, ẹ káàárọ̀ Sister Debbie.
Ẹ sà, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Ẹ wò ó, ẹ má yẹ kí n divert yín, ẹ máa bá torí ètò bá mi ọ̀tọ̀, ẹ máa bètò yín lọ.
Èwo ló bá ẹ?
Ṣé
Ó dàbí pé mi gan máa lọ ṣe DNA àwọn ọmọ mi gan báyìí nísìn.
Ṣé ẹ rí àwọn ọmọ tí ẹ rí àwọn ọmọ tí wọ́n fi.
Joseph onílé.
Ẹ ó fojú jọ mí, ó fi etí jọ mí, ah, ó forí jọ mí, ó fi apárí kan jọ mí. Mi ò fẹ́ mọ́, DNA ni mo fẹ́ ṣe gan báyìí, kí n lọ ṣe DNA kí n mọ nǹkan tí mo ta sí olú ẹ̀ tètè mọ́wọ́ sọ.
Ẹ bá mi type Justice for onílé, Justice for onílé.
Onílé, are you for real?
Ẹ stop ẹ nù.
Kí ló yóò dẹ̀ ní àyè for real?
Mo ti gbọ́. Gbogbo ẹ̀ ló ti dàrú. Ìṣó dìgbà tá a bá fẹ́ wá travel tó opportunity bá yọ, tó bá dá a padà lẹ́mbàsì pé sorry.
Onílé, Onílé, I support the motion.
Ẹ ṣe jàre, ẹ ṣe. Tó bá ní tẹ́ àmàlà fún mi mọ́ ni kó má tẹ́ àmàlà fún mi, jẹ́ ń lọ ṣe DNA.
Ẹ lọ ṣe o, tẹ bá lówó lọ́wọ́. Wàhálà tó bá ti dọ́wọ́ yín, ẹ lọ ṣe. Ẹ lọ ṣe DNA.
Lórí ìwọ ọkùnrin tó bá tó ọkùnrin, torí ẹ̀ mo ṣe lo language yẹn pé tó bá yẹ pé ọkùnrin mẹ́ta ní ẹ̀ tòótọ́ tòótọ́, o ní láti lọ ṣe DNA test àwọn ọmọ ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ ni ẹlẹ́ni àgbà ṣe ẹ̀ ṣe. Wàláì, àní ó ṣẹlẹ̀ sẹ́mi, àṣẹ ìwọ̀n ẹ̀nì mi ni àkọ́ tó bú mi jẹ́ ń búra mi. Ó ṣẹlẹ̀ sẹ́mi, mo forí ko wọn ló forí jọ mí, ó fẹsẹ̀ jọ mí, ó kẹtàn láì ṣe Liam. Wọn náà náà kẹtàn náà bá ń fọ́ọ̀mù pé mi náà kẹtàn. Mo ní mi ò kẹtàn. Wọ́n ní mi ò rí pé mo kẹtàn ni. Mo ní à báwo tí wọ́n ní ti bá rìn mo máa ń kẹtàn, ó ṣe jẹ́ tí bá rìn nìkan ni mo máa ń kẹtàn. Ẹ ìrítẹ́ rí mi, ṣé mo kẹtàn? Mo kẹtàn? Ṣé mo kẹtàn? Ṣé mo jẹni tó kẹtàn? Wọ́n ní eléyìí náà.
Rìn lọ́yẹ̀ kẹ́tọ́ bẹ́ẹ̀ ló yìnbọn ẹ̀ rìn, bóyá tẹ bá ń rìn lẹ́ máa ń kẹ́tọ́ lóòótọ́.
Àbẹ ọmọ mi kẹtàn. Ọmọ tèmi náà kẹtàn, ó kẹtàn bíi Liam. So ìwọ tó bá tó ọkùnrin tó tó gbangba sùn lọ́yẹ, tó mọ̀ tó fẹ́ tọ́jọ́ ọ̀la ẹ̀ ṣe, tó fẹ́ kọjọ́ ọ̀la ẹ̀ bàjẹ́, bìkọ́ àwọn ọmọ àlè tí wọ́n bí wọ́n ti ń dàgbà lẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà wo bí Èkó ṣe ń dàrú, ẹ wọ́n yẹn ń pààyàn ara ọmọ àlè. Ìtọ́jú ẹ̀mọ́ sọ pé Wùmí yẹn gan, Wùmí gan ó lè jọ ọmọ àlè ní Wùmí àtàníyàn náà.
Ìkọ́nu wọn ni Wùmí. Ìkọ́nu wọn ni Wùmí. Ìkọ́nu wọn ni Wùmí.
Ó mi ò láìkẹ́ má interject mi jọ. Ó lè jẹ́ kanú wọn ní Wùmí, ọmọ àlè ní Wùmí. Kí Wùmí, kí bàbá Wùmí gan lọ ṣe DNA test. Irọ́ ni, ọmọ ẹ̀kọ́. Ìyá Wùmí lè gbé ọmọ bàfọ́sùn. Ìyá Wùmí tẹ̀mí wò yẹn, ẹ rí i pé ìwà ọmọ àlè ló wà láyé Wùmí. Ìyẹ ìwà ọmọ àlè ni àwọn ọmọ àlè tó bí sílùú Èkó, ó ti ń dàgbà, òun lè kó ṣe ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò fọ́ ni o. Ẹ̀hẹ́. Kò fọ́ ni o. Kàrímọ́ yẹ, Kàrímọ́ sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ gbogbo lé. Ẹ káàárọ̀.
How are you, jàre?
Thank Àti ẹ ṣé àná.
How are you?
Thank you everyone for supporting, for following me yesterday.
Ọ̀nà òkèrè o, you are welcome, you are welcome.
Ẹ ṣé gan.
Òkèrè nu ayé, you are welcome, you are our person, èèyàn wa ní ẹ.
So mi tiẹ̀ lè ráyè ṣe live yẹn, but mo kàn ṣáàjẹ́ kan rí mi nígbà tí mo wà lọ́jà lánàá, ìgbà tí mo dẹ̀ tún dé lálẹ́, mo fa àwọn nǹkan tí mo lọ rà wọ́n. Then mo meet Justice for Mohbad kan ní ibi tí mo ti lọ rajà lálẹ́ àná, so we met in person, so I was so happy. Yeah, ẹ jẹ́ kí n lọ sí ọ̀rọ̀ tèmi, ó máa yàtọ̀ lórí DNA perspective. Hey, move back.
I smell bacon.
Yeah, wait for it to get ready. So Okay, so ọ̀rọ̀ tèmi máa yàtọ̀.
Bacon.
This is it. Gbogbo ẹ̀ náà ó máa padà sórí ìlú tá wà, ìlú tí a wà. Mò ń fira mi sí pé mo wà ní Nàìjíríà bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn ni mo ṣe ní ìlú tá wà, where corruption is the height of the day. This is how I'm going to put it. DNA test kò wọ́n. Tọ́lọ́run bá ti bá ẹ ṣe, or kó jẹ́ pé as a father, tọ́lọ́run, I feel like ó yẹ, well, I feel like pé nǹkan tó yẹ kéèyàn máa ṣe ni tó bá ti rí pé
Bóyá téèyàn bá ti bímọ kárí wọn, bóyá téèyàn bá ti bímọ ní before ọjọ́ kó mọ gan, kéèyàn kọ́kọ́ lọ ṣe.
That's what I'm about to say. Tó bá yẹ pé agbára wà, it's okay for you to do it as a father, especially tó bá ti ń rí green light yẹn, red light yẹn pé something is fishy, go get it done. And then the mother tó gbóyún sínú, mi ní only bá ọkùnrin sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ni mo sọ ńjọ́ kínní àná táwọn kan sọ pé mo ní wọ́n pààrọ̀ Liam. I'm going to talk as a medical personnel. Ìwọ tó gbóyún sínú, tó dẹ̀ rí pé ó likely kọ́kọ́ ẹ ṣe DNA ọmọ ẹ, tó bá ti lóyún, tó mọ̀ pé o pé lóbìnrin o, tó ṣe ṣìnà o, tó gbóyún ọba fọ́ṣun o, tẹ bá tiẹ̀ wo rate yẹn, rate tó dárúkọ yẹn, I don't know how true it is, I don't know how authentic it is, but tẹ bá wo lọ wò bọ̀, àkọ́bí ló máa ń force, àwọn àkọ́bí ló máa ń sòjọ́ ọmọ àlejò, because wọ́n á ti ná gbàrà náà gbòòrò, wàá kàn gbọ́ pé mo ti lóyún ni, má dẹ̀ láwọn fẹ́ ṣèyàwó. So tó bá mọ̀ pé o pé lọ́mọ obìnrin, tó bá ti fẹ́ bímọ lọ́sípítù, jẹ́ kí family member ẹ wà pẹ̀lú ẹ̀. Tóorun bá kùn ẹ́ lọ yẹ́ tó sùn, bóyá wọ́n fẹ́ gbọ́mọ, wọ́n fẹ́ lọ fọ́mọ lábẹ́rẹ́, bóyá vitamin K àbí nǹkan kan fẹ́ lọ fọ́mọ lábẹ́rẹ́, àbí wọ́n fẹ́ lọ ṣe nǹkan kan fọ́mọ, jẹ́ kí ìyá ẹ kó tẹ̀lé wọn lọ, or anybody tó bá dúró tì ẹ́ lọ hospital, jẹ́ kó tẹ̀lé wọn lọ, because I'm going to say this, a lot is happening in the medical world. Some nurses are narcissists, some healthcare workers are narcissists.
Mommy, can you open the syrup?
A lot of stuff tí wọ́n ń ṣe tó jẹ́ pé ẹ máa wò pé, ah ah, ṣó make sense ṣá?
Mommy, can you open the Me?
Ẹlòmíì kan máa ṣe for fun. Wait now, some people do it for fun. Ṣé wọn kì í rú ọmọ bẹ́ẹ̀ yẹn, wọ́n bá padà lọ ṣe DNA fún, ó lè má jẹ́ tọkọ o. I know exactly what I'm talking about.
Wow.
So if they want to take your baby away, tó ò ní síbẹ̀ lọ́spítù, ẹni tó bá wá dúró tì ẹ́, jẹ́ kó tẹ̀lé wọn tó máa fi gbé ọmọ ẹ lọ, because it's going to be a sorry case tó bá gbé ìwọ tó ṣẹ̀ bímọ, tó ò tí ì lajú sáyé, àbẹ́ni tó ṣe C-section fún, you get what I'm saying?
Mommy.
Èèyàn tó ṣe C-section fún, tí ò tí ì jí sáyé tán, tó fẹ́ gbọ́mọ lọ ṣe kìíní, tó bá fẹ́ wẹ̀ fún, even gan wọ́n fẹ́ wẹ̀ fún àbí nǹkan kan, ẹ délé kẹ́ lọ wẹ̀ fún ọmọ yín àbí what? Ẹ̀hẹ̀, ẹ délé kẹ́ lọ wẹ̀ fún ọmọ yín àbí nǹkan kan. But all I'm trying to say in the nutshell ni pé tó bá ti di pé wọ́n fẹ́ gbé ọmọ ẹ lọ kúrò ní ibi tó wà, tó ò dẹ̀ tí ì jí sáyé àbí nǹkan kan, tó ṣe wà dizzy àbí nǹkan kan, when you are not stable, you are not alert, ẹni tó bá máa dúró tì ẹ́ kó tó bímọ àbí kó tó wọ tíátà lọ ṣe C-section, tell the person to be on guard. Anybody, any nurse tó fẹ́ gbé ọmọ ẹ lọ kúrò lẹ́gbẹ̀ẹ́, jẹ́ kán mọ̀ ọ́. Tó bá yẹ pé bọ́mọ ẹ ṣe ti délé ayé, Ó ti délé ayé, I don't know what you want to do, I don't know bóyá marker ló máa mú dání lọ sí hospital tó máa fi kú, ṣáà mú marker máa fi kun ọmọ ẹ ní ọwọ́, máa fi ọ́ kó fi ṣe sign sẹ́yìn ẹ̀.
O ti ń bímọ báyìí, o ò ní láti jẹ́ kó mọ̀. Bọ́ aṣọ ẹ̀, fi kọ permanent marker, fi ṣe mark sí lẹ́yìn. Èèyàn tó fẹ́ ṣiṣẹ́ bí kò ní mọ̀ pé ó ti ṣe nǹkan yẹn. So each time tó bá gbọ́mọ ẹ lọ tán gbedé, yẹ̀ wò bóyá mark ẹ wà ń bẹ̀. Mark tó bá lò lénìí kọ́ ni kò lò lọ́la, títí tó máa fi discharge ara ẹ kú, tó fi máa discharge ẹ, tó máa kúrò lọ́sípítù, because some healthcare workers are crazy. Some of them are psychopaths, so they switch kids, and is on the news, is in it has cases like that have been in court. So irú ọmọ tó bá switch, kò ṣe o ní ìdá ti ṣẹ̀ wọ́n, o ní ìdá ti mọ̀ wọ́n rí, ọpọlọ tí wọ́n kàn ti dàrú ni. So irú ọmọ bẹ́ẹ̀ tó bá ṣe, tó bá gbọ́mọ yẹn lọ sí nursery, ọmọ òòjọ́, ibi tọ́mọ òòjọ́ pọ̀ sí dáadáa, wọ́n lè switch ọmọ. So irú ọmọ bẹ́ẹ̀ tó bá switch ẹ̀, tó ń wọṣọ tó wọ̀ fún padà, tó ń gbé wá, how you going to know? Ìwọ tó dẹ̀ ṣe tó ṣe ń lajú bọ̀, tó tẹ̀ tí ìrọ̀mù ẹ̀ gan.
But why Kí ni reason why tó fi ń change ọmọ, tó fi lè change ọmọ?
Because they're psychopaths. Some of them are psychopaths. Some of them are doing it for fun. A lot of things happen. Some of them are doing it for okay. Ẹ wo bẹ ṣe ń jà, ẹ wo bí evidence ṣe kúnlẹ̀ tó tán ń sọ̀rọ̀ justice for Mohbad. Ẹ sì rí àwọn kan tó ń sọ pé sẹ́ irọ́ lẹ́yìn ẹ̀yìn tí bàbá ń pa, àbí bẹ́ẹ̀ kọ́? Crazy things happen in the world. Look it up. Ẹ wo, is in the news. Cases like that have been in the court, táwọn judge ti jókòó lórí ẹ̀, even in the US. So that's my advice for you. You may not be cheating on your husband.
Hold on.
Ó lè jẹ́ pọ́kùnrin mi go.
Happy weekend.
All right.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Lighton.
Good morning, everybody.
Ṣé wàá pa mà?
Ọ̀rọ̀ tí Kàrímọ́ ń sọ, mo fẹ́ fi kún lẹ́yìn. Ìgbó kò síbi tí ò ti ń ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ ń bí báyìí náà. Ó ń ṣẹlẹ̀ ń bí. Láyé ìgbà yẹn, téèyàn bá ń bímọ, especially tó bá bímọ tó bá jẹ́ pé ọmọ premature, àníbi tó máa ń ká àwọn ọmọ sí, ìyá òun sí ń bẹ̀. Wọ́n máa ń ṣe mistake ẹ̀. Bẹ́ẹ̀ bá Google ẹ̀, ó wà lórí Google. Nítorí ẹ̀ lọ ṣe ń sìn, tẹ́ bá bímọ, wọ́n máa ń ṣe full print ọmọ, full print.
Tó máa fabẹ́rẹ́ gún lẹ́sẹ̀.
Wọ́n máa fi ink Abẹ́rẹ́ kọ́, print. Wọ́n máa mú ẹsẹ̀, wọ́n máa bíi ink, wọ́n á kùn sí lẹ́sẹ̀.
Yeah, bọ́n ṣe ṣe tọ̀dọ̀ tí wá ń bí, wọ́n máa mú abẹ́rẹ́ báyìí.
Wọ́n fi sí Torí wọ́n máa ń ṣe mistake tó bá ká àwọn ọmọ pọ̀.
Ẹ ó dọ̀mà. Ẹ ó dọ̀mà. Ṣe rí lọ́dọ̀ wa ń bí báyìí, wọ́n máa mú abẹ́rẹ́, wọ́n á fi gún lẹ́sẹ̀, wọ́n á wá tẹ ẹ̀jẹ̀ jáde níbi ẹsẹ̀ yẹn, wọ́n á fi sínú sticker kan. Bọ́n ṣe ṣe lọ́dọ̀.
That's vitamin K. Kò ń ṣe on test nìyẹn, test ló ń ṣe fún mi, kò ń ṣe òun nìyẹn, on test nìyẹn. Clot, wọ́n fẹ́ mọ bẹ́ẹ̀ jẹ́ ṣe fẹ́ clot sí.
Hold on, Kàrímọ́. Hold on.
Wọ́n máa ń ṣe mistake, wọ́n máa ń switch ọmọ, wọ́n máa ń ṣe mistake nígbà yẹn, wọ́n máa ń ṣe mistake dáadáa. So nísìnyí, wọ́n máa ń ṣe full print ọmọ, wọ́n máa fi ink sí lẹ́sẹ̀, wọ́n á mú paper, wọ́n á lẹ̀, wọ́n á ṣe full print in case tí nǹkan yẹn bá ṣẹlẹ̀. Tẹ́ bá Google ẹ̀, wà lórí Google, wọ́n ń ṣe mistake náà bí báyìí torí wọ́n máa ń ká àwọn ọmọ pọ̀, wọ́n máa ń kó wọn pọ̀.
Bẹ́ẹ̀ tí àwọn tí Nàìjíríà yẹn ò ń ṣe mistake, wọn à kò síbi tó ti ń ṣe mistake Nàìjíríà, wọ́n ń gbọ́ ọmọ fẹ́ni tó bá wù wọ́n ni o.
Láyé ìgbà yẹn.
Wọ́n ń gbọ́.
Ẹ àwọn tí Nàìjíríà lè má jẹ́ mistake, èmi kàn ń sọ pé kò síbi tí ò kì í ṣẹlẹ̀ tó máa ń switch ọmọ over níbí báyìí, mistake ni.
All right, ẹ ṣé gan. Thank you very much, Lighton. Ẹ já switch, ẹ jẹ́ n.
Dr. Latisne, ẹ jọ kẹ́ tó switch.
Power tap. Kíní yóò ti wọ 50 o.
Ẹ jọ kẹ́ tó switch.
Ẹ power tap.
Ẹ hold on one minute.
Ẹ power tap, kò tí wọ 50. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ.
Ṣe rí nǹkan tí Mummy J sọ lẹ́ẹ̀kan yẹn?
Mo ń bọ̀. Expander, one minute, expander.
Okay.
Mo ń bọ̀ lọ́dọ̀ yín ká tó switch. Àti switch ń sìn kíní yóò tí wọ 50. Ẹ ló mà.
Ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀.
Ẹ ra mà.
Yes sir, health field ni mo wà. Like sister nǹkan tí Sister Karima sọ. Back in the days, ó rampant gan ní United States, especially among the care workers, àwọn midwifery yẹn. Tó bá jẹ́ pé wọn ò bímọ and they try to adopt ọmọ láti inú nursery, ó happen gan, but right now, ó ti wà so tight right now. In fact, ẹ bá dé nursery, special code ni, you cannot enter without knowing that code in some hospitals. So wọ́n ti tighten it up, kò rampant bíi tayé àtijọ́ mọ́. Ẹ lè ṣàdédé wá sí ward nursery right now kẹ́ ẹ sọ pé wàá wo ọmọ kan.
You have to bring the one of the parents around, or they will show you the baby through window. You can't enter the nursery anymore to see any child. Ìyẹn wà ń bẹ̀. Then nǹkan tí mo fẹ́ sọ sà nípa ọ̀rọ̀ DNA, ṣé ẹ rí tán bá switch ọmọ, àbí tán tí obìnrin ẹ̀ tóbi bá bí ọ, tí ìyá bá bí ọmọ, tán fẹ́ ṣe DNA, two parts ní DNA, for the father and for the mother. Kò sí bí wọ́n ṣe lè ṣe DNA wọ́n sọ pé bóyá wọ́n switch ọmọ. Nígbà tí wọ́n bá ṣe DNA yẹn, at least the mother ó gbúdọ̀ match ti ìyá yẹn, kó jẹ́ pé ti bàbá yẹn ló máa wà in absentia. Ẹ get me, sir? So but tí àwọn méjèèjì ò bá wá match, then switch ti wà ńbẹ̀ pé òkè, ta ló lọ ọmọ, gbọ́dọ̀ gbé ọmọ ti yín sí. Ìyẹn á clear gbogbo ẹ̀. And also advice ni fún everybody tó bá ń bímọ these days. Àwọn ọmọ mi, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí bímọ, mo mandate ẹ̀ dé àwọn, especially àwọn ọmọ mi ọkùnrin, you have to do the DNA before you leave the hospital. And each one of my grandchildren, I have their DNA in my file to make sure pé wọn, torí most of them, I mean about two of them, wọ́n marry to foreigner, kì í ṣe ọmọ Nàìjíríà ló fẹ́. So mo make sure pé wọ́n ṣe DNA yẹn, wọ́n dẹ̀ send ẹ̀ sí mi. Mo ní that is when I'm going to welcome the child to my family. It doesn't matter, ọmọ mi lè kó òrùka 10 sí ẹ lọ́wọ́, I still want the DNA because I have one bad experience in my family. My senior brother, ìyàwó wọn, láàárín ọmọ mẹ́ta tán bí fún wọn, eléyìí tó wà láàárín, after 7 years ní senior brother mi find out kú. After 7 years, ó dẹ̀ wá fortunate pé ọmọ tó wà láàárín yẹn gan ló wá brilliant jù láàárín àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí lady yẹn bí fún. So right now, kìíní yẹn ó so ó really sink brother mi down, tó yẹ pé he has to end up taking a early retirement back from Nigeria, from US back to Nigeria, because each time tó bá ti ń wú ọmọ yẹn, ìbànújẹ́ ló máa ń dá sí lọ́kàn each time. But kò ní any choice, òun ló máa is going to be the father for life. Kò lè reject ẹ because from birth ni. Òun ọwọ́ ẹ̀ náà bí sí everything ní US bí. So the child is his. Kò sí kóòtù tó lè lọ, is permanently his because ó wà ń bẹ̀ gbà kan bí òun dẹ̀ ló raise ẹ̀ for that to that 7 years. Kò sí nǹkan tó lè ṣe pa ẹ̀.
All right.
The child will bear the name.
Ẹ ṣé gan.
So I advice a máa fún àwọn people tó bá marry nowadays ni pé tán bá ti marry, tán dẹ̀ ti bẹ̀rẹ̀ sí bímọ, kò sí nǹkan tó bá àdìkan tó discharge ọmọ wọn, kan request for the DNA. Kò mí pé o trust ọkọ ẹ̀ àbó o trust ọkàn lè balẹ̀.
Because kò ní wọ́n ní Kò ní wọ́n ní during that time tó bá ṣe process ẹ̀ papọ̀, kò ní wọ́n dàbí pé ẹ fẹ́ lọ ṣe in private.
In fact, exactly, because the child is still in the nursery, they will do it for you. Gbogbo tàwọn grandchildren mi nínú nursery ibẹ̀, ìgbà tó wà sí wà lọ́sítù náà ṣe gbogbo ẹ̀, mo dẹ̀ gba document wọn dání, wọ́n send copy sí mi.
Ah, èmi náà ń ṣe ń sìn o, tí wèrè bá bímọ fún mi, màá ṣe DNA test.
Tàbí ayé ti lẹ́gẹ́ right now, àmọ́ wọ́n ti bọ́ ọmọ ọba fọ́sùn right now.
Wọ́n tiẹ̀ ti pọ̀ jù.
Ayé ti lẹ́gẹ́, it's too much right now, we don't know.
Ẹ wo bí mummy, àgàgà ní Dublin wa yìí, Dublin tá wà yìí, tó jẹ́ pé nígbà tá wọ̀lú, táwa set wa ìwọ̀lú, nígbà tá wọ̀lú, a máa ń jà, àwa mẹ́ta lè jà sóyún ẹyọ kan.
Àhẹ́rẹ́.
Ní Dublin tá wà yìí, nítorí pé àkí ẹ̀ bóyá mi mo lọ mọ bìkọ́ a fẹ́ gba ìwé during that time ni káṣá ti gbàwé tó dìmọ́ tó bá dẹ̀ ní during that time kẹ̀dẹ̀rẹ́, tó bá fi lè bímọ síbí báyìí, ó ti níwèé bẹ́ẹ̀. Àwọn obìnrin yẹn máa wá lágbára lórí wa, so ẹni tó bá wù ní wọ́n gbọ́mọ yẹn fún. Àwa mẹ́ta, mo ti jà sóyún rí. Ọlọ́run, wàláì, mi ò fi ọ̀rọ̀ ara mi ni mo ṣáà sọ. Mo ní Dublin táwa, àwọn tó mọ̀ mí mọ̀, wọ́n á ní mi ò parọ́. Àwọn tó ń ará Dublin tó bá ń wò mí, wọ́n á ní bọ̀bọ̀ yìí ò parọ́, because àwa mẹ́ta ń jà sóyún. Ó rampant gan ní during that time. Wọ́n àti ẹ̀kí àgbà òun ló wá fa ari ẹ máa gbọ́ mà, òun ló wá, mo rò pé wọ́n jáde bẹ́ẹ̀ ni àwọn Irish government tó bá ní wọ́n fẹ́ gbàwé ní ìsìn, wọ́n á ní kó lọ ṣe dé, ọkùnrin yẹn máa lọ ṣe DNA test. O gbọ́dọ̀ ṣe ń sìn ní Dublin táwa yìí, o gbọ́dọ̀ ṣe dé, o bá ní o fẹ́ gbàwé lórí ọmọ tíyàwó ẹ gbé dání, o gbọ́dọ̀ lọ ṣe DNA test. Àwa Nàìjíríà la dẹ̀ bàjẹ́ débẹ̀ ló jẹ́ kán máa ṣe, bíkọ́ nígbà táwa bíi mẹ́ta bá ń jà sọmọ. Ṣó ti yé yín sìn?
Kì í ṣe Nàìjíríà nìkan ni gbogbo kíní yẹn.
Àgàgà àwọn Congo yẹn náà, àtàwọn Congo, Cameroon, gbogbo wọn, àwọn náà bímọ àlè rẹpẹtẹ sí Dublin yìí. Ọmọ àlè tó bí ti dàgbà.
All over the world.
All over the world now.
Ẹ ṣé gan ma.
Bóyá pé Nàìjíríà or anywhere. Ẹ ṣé sà.
Ẹ ṣe gan ma. Ìwọ tó bá tọkùnrin, lọ ṣe DNA test àwọn ọmọ ẹ. Tó bá yẹ pé o tó bẹ́ẹ̀ tó tọ́, kó o mú certificate ẹ̀ dání báyìí, kí ìwọ náà wò pé yẹ mo ti gba certificate mi. So that is that about that. Any comment, any objection?
Yeah, Dr. Ladesina, ṣe rí Nàìjíríà, wọ́n máa ń ṣèkà yẹn náà, kì í ṣe mistake. Wọ́n máa ń ṣèkà, wọ́n máa ń gbé ọmọ ẹlòmíì fúnra wọn. Ẹlòmíì tó yẹ pé ọkùnrin ló ń wá, wọ́n á gbé, tó bá yẹ pé obìnrin ló ń bí, wọ́n máa ń gbé ọmọ yẹn fúnra wọn lọ́sípítù. Ní ọ̀dọ̀ Alhaji Hamzat Oríyọmí, wọ́n gbé case kan wá bẹ̀, ọkọ AA, ìyàwó AS, wọ́n wá BSS. Báwo ló ṣe jẹ́? Kò possible kan lè BSS. Wọ́n lọ ṣe DNA test.
Bẹ́ẹ̀ni náà ṣe figure out tọ̀dọ̀ tèmi náà nìyẹn. Èmi pé báwo mo ṣe BSS.
So wọ́n lọ ṣe kíní, ìyàwó takú pé òun ò bọ́kùnrin mi sùn, ọkọ òun nìkan lòun bá sùn tó fi doyún bọ̀. Wọ́n wá lọ ṣe DNA, ọmọ òmú bàbá, ìyá yarí pé kán ṣe DNA tòun náà. Ìgbà tán wá ṣe DNA ìyá náà, ọmọ ò tún mú ìyá. Ibi táṣìírí ti tú nìyẹn. Wọ́n wá lọ sọ́spítù yẹn, wọ́n lọ complain lọ bí ìlà bímọ sí níjọ́ báyìí, ní date báyìí, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣe DNA, àwọn yẹn náà tún bá wọn ṣe DNA, gbogbo kinní yẹn ò jọ. But eventually wọ́n mọ̀ pọ̀ hospital yẹn ni wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ wọn lọ́wọ́. So náà fi gbé ẹjọ́ yẹn wá sórí Yọmí náà, hospital yẹn fẹ́ bo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. So ó ń ṣẹlẹ̀ dáadáa.
Ẹ máa wo comment, wọ́n ní it's better we divert money for naming ceremony for DNA test sef. Owó ti kàkà kó fowó ṣèkó mọ́ jẹ́ kọ́kọ́ lọ fi ṣe DNA test náà.
Kí bàbá ṣe tiẹ̀, kó dẹ̀ ṣe tìyàwó ẹ̀ náà, ṣòye yín dáwèé tọ́mọ bá ti bá tìyá lọ.
Wọn tí lè ṣe, má jẹ́ ká advice wọn bẹ́ẹ̀. Wọn tí lè ṣe bẹ́ẹ̀, kọ́kọ́ ṣe ti ọkọ náà, kọ́ má waste owó.
Kò ń ṣe bàbá Mohbad o, kò ń ṣe bàbá Mohbad mo ń sọ o, general tá à ń sọ yìí.
No, bàbá kọ́ ni mò ń sọ, àti ìdọ́dọ̀ bàbá Mohbad báyìí. Ẹ of course, àti ìdọ́dọ̀ bàbá, àti ìmẹ́ńsọ̀ bàbá látàárọ̀ tá a ti ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó ń sọ náà ni mò ń sọ lé lórí wípé kò lè tí ì le tó yẹn. Tí ọkọ bá kọ́kọ́ lọ ṣe, tí ò ṣe, tí ò gba ẹ̀hẹ́n, ibi tíyàwó máa ti ní ọkọ mi ṣe mí jẹ́jẹ́, ìkíní yìí ìgẹ́ta síbì, kò lè rí bẹ́ẹ̀, ìgẹ́ta síbì, bóyá kó lọ ṣe tọ̀dọ̀ tèmi náà fúnra ara mi, àbí nǹkan tó ń sọ kọ́ yẹn.
Ọkùnrin mi ò ní pé ìyàwó ẹ̀ sọ o, á máa hit ẹ̀ nínú, á máa ṣe get emotional, á dẹ̀ máa fi ṣèwà wúnú ilé, ìyàwó ò dẹ̀ ní mọ̀ nǹkan tóun ṣe fọ́kọ òun. So ẹ jẹ́ ká enlighten àwọn èèyàn dáadáa. Tọkọ bá ti ṣe tí ò gbà, má fi ṣèjà, table ẹ̀ síwájú ìyàwó ẹ̀.
lọ find out tiẹ̀ náà.
Tó bá lè rí nǹkan ara ìyàwó ẹ̀ tó máa lọ fi ṣe tòun àtọmọ, tó bá fẹ́ kó fún lára, tó bá fẹ́ fún lára, mú nǹkan ara ẹ̀ lọ fi ṣe tòun àtọmọ kó tó bẹ̀rẹ̀ sí ní bàjà àbí kó tó máa ṣe ra ẹ léṣe sílẹ̀. Ẹ jẹ́ ká enlighten both parties.
Ọ̀rọ̀ ni Mummy J sọ yẹn. Ọkùnrin míì tó bá ti ṣe tiẹ̀ nìkan tó rí pé kò gbà, ó lè pàyàwó yẹn gan pàápàá. Ó lè pàyàwó ẹ̀ pé kó pàyàwó, kó pọmọ, tí ó dẹ̀ mọ̀ pé bóyá wọ́n jí ọmọ, wọ́n change ọmọ mọ́ wọn lọ́wọ́ ni o. Tíyàwó ò ṣe ṣìnà torí pé tiẹ̀ ò ti gba, ò ti believe pé ó ti ṣe ṣìnà. Àìmọye wọn tán ti ṣèyàwó yẹn léṣe. So ó better. I think this is a good orientation as well. Ṣe tàwọn méjèèjì títí ò bá gba, ṣe ìyá náà.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní mother side kò lè common ní Nàìjíríà because mo à ní system ní Nàìjíríà. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀, àfi ẹni tó bá bímọ sí general hospital. Ṣé ẹni tó bímọ sí ilé ọmọ, ṣé wọ́n lè change ilé alágbo ọmọ bíi Wùnmí? Ṣé wọ́n lè change ọmọ mọ́ Wùnmí lọ́wọ́? Ilé alágbo ló ṣàbímọ sí.
Anything can happen. Ilé alágbo míì, wọ́n ń bímọ méjì mẹ́ta kílẹ̀ tó mọ́. Let's enlighten people.
Well, you right.
I understand where you're coming from. You have been a victim, but if you want to talk about enlightenment, let's enlighten both parties.
Àbí ńlá ni mi wọ́n fi gbà lóyìnbó lọ́wọ́ mi.
You get? So mo understand yín.
Kò
Ṣe get? I understand.
Bọ̀dá láti àwọn tí ẹ̀ enlight lẹ́ ń enlight, kì í ṣe ọ̀rọ̀ nípa Wùmí. Ṣé ẹ rí Wùmí? Kò sẹ́ni tó ṣèǹjẹ́ ọmọ Wùmí lọ́wọ́. Ilé alágbo ni Wùmí bímọ sí one. Wùmí ló ní Liam, Wùmí ló ní Liam. Ọmọ Sam Larry ló dẹ̀ wà lọ́wọ́ Wùmí 100%. So ẹ kúrò lórí yẹn.
Tó ti confirm, ṣé o ti ṣe DNA test, o ti ní ọmọ Sam Larry?
Sórí Deborah, ó tún ti bẹ̀rẹ̀. Now, ẹ jẹ́ ń jábọ̀ ìyá ọba. Hello.
Bọ́dà Láti.
Ma.
Bọ́dà Láti.
Ma.
Ṣe rí àwọn nọ́ọ̀sì yẹn? Ṣé ń gbọ́?
Clearly.
Àwọn nọ́ọ̀sì Nàìjíríà, ìkà ni wọ́n.
À ń gbọ́ yín.
Ìkà ni wọ́n, wọ́n lẹ́rìí ọkàn. Ṣé ń gbọ́ mi, bọ̀dá Láti?
Ẹ pa ìtẹ́ fi ń gbọ́ wa yẹn, ẹ pa ibi tẹ́ ti ń gbọ́ wa.
Mo ti kúrò ń bẹ̀.
Ẹ̀hẹ́n. Ó yẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Ṣé rí Ìkà ni wọ́n, wọn ò ní ẹ̀rí ọkàn. Ṣé ń gbọ́?
Clearly.
Ṣé rí, gbogbo wa kọ́ la lówó, ìka yìí kò dọ́gba. Ṣé ẹ get mi? Tó bá ti wá rí i pé àwọn kan ó kù díẹ̀ káàtó fún wọn, àwọn náà máa ń sábà ṣe irú nǹkan báyẹn fún wọn. Ò lè bọ́ lówó dán wò. Ṣé ẹ get mi? Olówó tó bí gbọ́dọ̀ láti ṣe nígbà tí wọ́n fẹ́ bí grandkids mi méjèèjì, private ward mo gbà fún ìyàwó ọmọ mi. Ó nìkan ló wà bẹ́ẹ̀, CS náà ṣe fún ó gbé kó tíátà by private ward yẹn náà gbé lọ. Wọ́n lọ wí ọmọ ẹ̀, wọ́n ní kọ́kọ́ tẹ̀ ní àwọn nígbà tí wọ́n fẹ́ gbé ọmọ yẹn kó nu tíátà, wọ́n fẹ́ gbé lọ sí ward. Ṣé ẹ get mi? Èèyàn méjì ni mo fi síbẹ̀. Ìwọ dúró tì ìyá ọmọ, ìwọ tẹ̀ lọ́mọ ẹ máa lọ. Torí àwọn nọ́ọ̀sì yẹn, they are so wicked. Níbi káwọn kan ti ń lo bí ọmọ fresh, tẹ́ ẹ̀jẹ̀ máa gba ibi ọmọ ọlọ́mọ, ẹ̀jẹ̀ máa gbé lọ fún àwọn tó fẹ́ fi ṣògùn owó. Ẹ̀jẹ̀ máa fi nǹkan ní ìrọ́pò fún ibi ọmọ fún wọn. Ok, kí ló dé tí àwọn èèyàn ṣé àmọ́ táwọn èèyàn àti tún placenta wò ẹ́? Tá bá ti gbà, tá bá ti pọ́n sínú nylon bag yẹn fún wa, ó náà fi ń ṣe oríṣiríṣi gbogbo atrocity yẹn, bọ̀dá Láti. Ẹ mọ̀ pé irú àwa ìgbórí òfin Ọlọ́run la rí táwọn òbí wa wọn màráyè bí wa sí private hospital. Ẹ wo ibi tán lọ bí wa sí, kí wọ́n kó fún wọn sínú láìlọ́ọ̀nù tán pè níbi ọmọ fún wọn. Ṣé kìí ṣọkàn ẹran? Ṣé kìí ṣe ẹ̀jẹ̀ dídì tán lọ gbé nínú màálù? Ẹ ń bọ̀dá Láti.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n aráàlú gbà ṣó sí yẹ yín. Ìka ni wọn ṣe tó wá dọjọ́ alẹ́, ẹ̀sán yẹn máa ń tẹ́ fún wọn o. Wọ́n wá fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kò síbi tán ti máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tó ló ti bà tọmọ ọlọ́mọ jẹ́.
Àti late. Àti late, ó ti máa late.
Ó ti late. Ẹni tẹ́ ti gbé ibi ọmọ, bọ́dà Láti, no matter how tó bá ti lè mú obìnrin, tó bá ti lè mú nǹkan lára obìnrin, tó bá ti lè fi ṣoògùn owó, gbogbo ọmọ tóbìnrin yẹn bá bí, wọn lé ní àlùbáríkà, wọn kàn máa dààmú nínú ayé ni. Máa tó wà lórí TikTok, ó gbé obìnrin, ó gbé ọmọ kan jáde, ọmọ yẹn ní ìyá rẹ̀ nípò rẹ̀, ìyá rẹ̀ ló lọ fún, ló lọ gbé fún, ó gbé yẹ fún olóṣó fún bàbá olówó yẹn, bàbá yẹn wá ń lò ó. Ṣó ti yẹ yín? Ṣé rí gbogbo àwọn ọmọ yẹn, kò sí lè tó lálùbáríkà. Ṣé rí àwọn ọmọ ọmọ, àwọn ọmọ ọmọ táwọn ọmọ yẹn tún bí, ó láwọn ọmọ yẹn kàn máa wú wọn kàn kú. Bọ́dà Láti, tí mo bá ti ṣe alábàápàdé fídíò yẹn, mo máa send ẹ̀ sí yín. Ẹ jẹ́ kí n dúró ná.
Ẹ ṣé gan ma, thank you very much, thank you. Now street.
Bọ̀dá Láti, bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, jẹ́ kí sáré sọ ilé, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ọjọ́ àti parí. Ẹjọ́.
Ṣe rí àwa, ẹjọ́, ṣe rí àwa ẹ nídìílé tiwa, ìdí táwa tiẹ̀ ṣe máa ń mọ ọmọ àlè ń tiwa tiẹ̀ easy. Tó bá ti jẹ́ pàwa ló lóyún, inú ilé ló máa bí, inú ilé ló máa ń bímọ sí, kì í tiẹ̀ ń fún wa ní kinní. Inú ilé ni wàá bímọ ẹ sínú ilé pẹ̀lú ìrọ̀rùn ni. Ìwọ tó bá ti jẹ́ pé o ti lọ rọ bí tá ti ń gbin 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 gbin, tá ti rù ẹ́ dé hospital àti mọ̀ pé this one kì í ṣe tiwa ni, ìwọ ló mọ ibi tó ti gbégbékúgbé ẹ wá. Ọlọ́run tẹ̀ fìyẹn kẹ́ wa, àwa ò nídìí DNA inú ilé wa.
Thank you, gifters.
Ilé là ń bí sí inú ilé ni ẹrùn náà báyìí ni Ọlọ́run.
Thank you. God bless Gifter, thank you so much. God bless you. Let's power tap. Ẹ kan power tap. Ẹ kan power tap. Ẹ ṣáà rọra. Ká yọ tàwọn tó.
Lẹ́ẹ̀kan o, gbogbo ilé.
Ẹ káàsán wa. Àmọ́ mi ọ̀ṣẹ́ wa Búkì, ẹ káàsán. Ẹ lẹ́mà.
Ẹ káàsán, ṣe wa o, ẹ káàsán o, ẹ̀yin panelist wa àti commenters. A kú weekend o, a kú ọjọ́ mẹ́ta o. Bọ̀dá Láti, ṣe wà?
Mo wà o.
Ṣe wà?
Mo wà.
Ẹ káàsán sà, a kú weekend.
Owó lẹ ṣe. Now, that is that about that.
Mo wà o.
Lánàá.